بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba gbogbo àgbáńlá ayé. Aṣàṣàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àtàwọn tó bá tẹ̀lé ìlànà rẹ̀ títí ọjọ́ yóò gbé ìlànà ọmọ. Ẹ̀rí ọ̀rọ̀ táwọn àbí bára wa sọ̀rọ̀ ọjọ́ tòní, ó dá lórí al-khamr, ọtí mímu. A rí wípé àwọn èèyàn ti sọ ọtí di wọ́n ti sọ ọtí di ní tó tọ́, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba jẹ́ ó yé wa wípé haram ni. Ní àìmọye ọ̀nà nínú Al-Qur'an lọ́nà ní ṣàlàyé fún wa wípé ìmọ̀ ọmọ tí kò dáa. Àmọ́ àwọn èèyàn ti fọ tí wọ́n ti ṣe nǹkan tó dáa, wọ́n ti sọ di nǹkan tó dáa. Àmọ́ wàláhì, gbogbo ẹni tó bá mu ọtí àti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni. Kódà ẹni tó mu ọtí gangan fúnra rẹ̀ gan mọ̀ pọ́ tí ẹ̀ṣẹ̀ lòún dá. Gẹ́gẹ́ bọ́lá wọn bá ṣe sọ tó jẹ́ òye wa, Ọlọ́run sọ fún Ànábì pé yas'alunaka 'anil khamri wal maisir, wọ́n máa béèrè lọ́wọ́ rẹ̀ nípa pé ọtí mímu àti nípa tẹ́tẹ́. Qul fihima ithmun kabir, sọ fún wọn wípé ó ń bẹ níbẹ̀ ẹ̀ṣẹ̀ tó tóbi, wa manafi'u linnas, àti àwọn àǹfààní fáwọn ọmọ ènìyàn, wa ithmuhuma, àmọ́ àǹfààní, àmọ́ ìbàjẹ́ tó wà ń bẹ, akbaru min naf'ihima, ó pọ̀ ju dáadáa tó wà ń bẹ lọ. Bákan náà, a sì wá rí i pé àwọn ènìyàn ò tiẹ̀ wá bìkítà wípé ọtí mímu kò dá mọ́. Eléyìí la fi ń sọ fúnra wa ní àìmọye ìgbà wípé ká máa mu ọtí kò dáa, ṣùgbọ́n ẹni tó bá mọ̀ pé òun mu ọtí, kó yá tètè jáwọ́, because Ọlọ́run ọba tó sọ fún wa wípé kò dáa, ó mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwa tá dẹ̀ ń ṣe sí ni a mọ̀. Tá a bá ní ká gbé sínú làákàyè wa gan, a rí i pé kò make sense wípé yìí tí ọ̀mù tán tó tún máa fi yẹ̀yà rẹ̀ kiri. Bí àyè máa mú ẹlòmíì máa ṣubú sórí títì, òun kò ní gbádùn ara ẹ̀ mọ́. Ẹ rí wípé tá a bá ní ká gbélé sínú ìròrí wa, a rí pé kò bá làákàyè mu. So eléyìí la fẹ́ fi bá wa sọ̀rọ̀ ní ṣókí, kọ́lọ́run gbà ní ìbádà fún wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Ẹ dákun, ẹ bá subscribe sọ́nà wa.